Kuna gani nan shi a gidan sarkin maƙera na Magarau gaba ɗaya da ma 'yan ƙauyukan ta gaba ɗaya. Kuna gani? Kuma waɗannan mutane su sun kasan ajali ne. Ubangiji Allah ka ji kai ne da rahama.
ALF Yorùbá TV.
Bello Turji ti wá sọra rẹ̀ di òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ asọ̀rọ̀ mátàṣé. Àyànfẹ́ mú padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé ohun tó ní ṣe pẹ̀lú Bello Turji. Ṣáájú àkókò náà, ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Lẹ́yìn ìkọlù ńlá táwọn agbésùmọ̀mí ṣe sáwọn olùgbé ìjọba ìbílẹ̀ Káyàmá ní ìpínlẹ̀ Kwara, gómìnà ìpínlẹ̀ ọ̀hún ti fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ àti lódodo lẹ́mí ogunlọ́gọ̀ àwọn ènìyàn ló ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Bẹ́ẹ̀ lọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ti pàṣẹ láti ṣe àwárí àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Lóòótọ́ ni pé kábíyèsí oníwò tí ààfin ti gba ìtúsílẹ̀ lẹ́yìn owó tabua tó san fáwọn agbébọn ní ìpínlẹ̀ Kwara. Àwọn ọ̀dọ́ langba Tinubu ni wọ́n dáná sun arákùnrin kan lẹ́ni tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó ṣekú pa ọmọdé kan, ó sì tún yọ ojú rẹ̀ láti fi ṣe ètùtù ọlà ní ìpínlẹ̀ Nasarawa. Gómìnà ìpínlẹ̀ Kaduna ti gba àlejò àwọn olùjọ́sìn tán jí tán jàjàbọ́ kúrò lákàtà àwọn agbébọn ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn ọ̀sẹ̀ 2 gbáko tán ti lò lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún. A ò gbé ìgbésẹ̀ láti dáwọ́ lílo ìmọ̀ ẹ̀rọ fún èsì ìdìbò dúró, níṣẹ́ là ń jíròrò lórí bí ìtẹ̀síwájú tí kò lẹ́gbẹ́ yóò ṣe bá a síwájú sí i. Akpabio ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lẹ́yìn ẹ̀sùn tí wọ́n fi kan Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà wípé wọ́n fẹ́ dọwọ́ bo òtítọ́ ọ̀rọ̀ mọ́lẹ̀. Bello Turji ti sọra rẹ̀ di òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ asọ̀rọ̀ mátàsé o. Odidi ìlú kan ló ti di ahoro báyìí látàrí ìkọlù gbogbogbà Bello Turji ní ìpínlẹ̀ Sokoto lẹ́yìn tó ṣe ìlérí wípé òun fẹ́ gba ilẹ̀ gboko mọ́ ìjọba ìpínlẹ̀ ọ̀hún lọ́wọ́ tán. Mo kí wa wípé a kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ láti mọ múròyìn wá lájọ́ balẹ̀. Bí mo ṣe tàwa náà kọ́, bí mo ṣe máa ń tẹnu mọ́ wípé ìfẹ́ àtàtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa la rí gbà, torí pé àwa kọ́ la máa sọ jù, àwa kọ́ la sì máa kà jù. Àtìlẹ́yìn yín olómú wa dúró ṣinṣinṣin. Kókó oníròyìn lẹ ti gbọ́ ẹ̀ látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù táwọn sì sọ lójú egun rẹ̀. Lẹ́yìn ìkọlù ńlá táwọn agbésùmọ̀mí ṣe sáwọn olùgbé ìjọba ìbílẹ̀ Káyàmá ní ìpínlẹ̀ Kwara, gómìnà ìpínlẹ̀ ọ̀hún ti fìdí rẹ̀ múlẹ̀ o. Bẹ́ẹ̀ lọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà náà ti pàṣẹ láti ṣe àwárí àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Kì í ṣe ìròyìn mọ́ nípa ìṣẹ̀lẹ̀ láabi tó wáyé ní ìpínlẹ̀ Kwara nílùú méjì ọ̀tọ̀ọ̀tọ̀, níbi tí àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tó ti ṣekú pa ènìyàn tí kò dín ní 160 nínú ìlú méjèèjì ní àárín ọjọ́ kan ṣoṣo. Ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ló wáyé ní ọjọ́ 5 inú oṣù ló wáyé ní ọjọ́ 4 ẹnu mi aago inú oṣù kejì ọdún tí a wà yìí, mọ́júmọ́ ọjọ́ 5 oṣù kejì ọdún tí a wà nínú rẹ̀ yìí, níbi tá ti ṣe ìkọlù sí ìlú tó pè ní Wòró ní ìjọba ìbílẹ̀ Káyàmá àti Lúkù ní ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa ogunlọ́gọ̀ àwọn ènìyàn tó tó dáná sun ilé ìtajà. Kódà ilé tó jẹ́ orí adé nílùú ọ̀hún ó fara gba ìkọlù náà nínú ètí gómìnà ní ìpínlẹ̀ Kwara ìyún Abdulrahman AbdulRazaq tó sì fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ àti lódodo ló ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ló tún lọ ṣe àbẹ̀wò sáré Bọ́lá Ahmed Tinubu lórí àtìlẹ́yìn tí kò lẹ́gbẹ́ tó ń béèrè láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lè gbógun ti àwọn oníṣẹ́ láabi ajínigbé àti aṣekúpani afẹ̀míṣòfò ní ìpínlẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ wá ní ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, èyàn IGP Káyọ̀dé Ẹgbẹ́tòkun, ló ti fi ìròyìn náà tó ti fi léde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Benjamin Hundeyin, wípé ó ti pàṣẹ o láti rí i dájú wípé àwọn ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe bẹ́ẹ̀ tọpinpin àwọn ènìyàn náà, wọ́n sì fi páńpẹ́ òfin mú wọn nínú tó sì ní wọ́n jìyà wọn lójú pálí ní kété tí ọwọ́ bá ti tẹ̀ wọ́n tán ní ìpínlẹ̀ Kwara. Lóòótọ́ ni pé kábíyèsí oníwò tí ààfin ti gba ìtúsílẹ̀ lẹ́yìn owó tabua tí wọ́n san fáwọn agbébọn ní ìpínlẹ̀ Kwara.
Orí adé oníwò ti ààfin ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, eyín Ọba Simon Ọláònípẹ̀kun, ó ní wọ́n jí gbé wọn àti ọmọ rẹ̀ ìtàn pè ní Ọláolú Ọláònípẹ̀kun, lẹ́ni tí wọ́n ṣe ní àlàyé pé ó jẹ́ àgùnbánirọ̀, tó sì jí wọn gbé ní ọjọ́ 31 oṣù kejìlá mọ́júmọ́ ọjọ́ kìíní ọdún tuntun 2026 ní ilé wọn. Nílẹ̀ tó sì sọ nímọ̀ wípé ọmọ orí adé ọ̀hún Ọláolú ló ti kọ́kọ́ gba ìtúsílẹ̀ rẹ̀ lẹ́yìn tí àwọn ẹbí àti ará ojúlùmọ̀ tán sanwó tabua mílíọ̀nù 20, mílíọ̀nù lọ́nà 20 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀, ₦20 million. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀sẹ̀ 2 wọn làwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún náà tún béèrè fún owó ìtúsílẹ̀ míì nílẹ̀ tí wọ́n sì san mílíọ̀nù 12 náírà, ₦12 million, fáwọn oníṣẹ́ láabi náà kó tó di pé wọ́n tú orí adé ọ̀hún, wọ́n tú sílẹ̀. Ẹbí àti ará ojúlùmọ̀ náà fi ìdí ìròyìn náà múlẹ̀ wípé orí adé ti gba ìtúsílẹ̀ o, lẹ́yìn tí wọ́n sì já orí adé ọ̀hún tí wọ́n já sí ìlú tó pè ní Òrèké ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ọjọ́ karùn-ún inú oṣù, ní ọjọ́ kẹrin oṣù kínní, ọjọ́ kẹrin oṣù kejì ọdún tí a wà ní inú rẹ̀ yìí, níbi tá a ti sọ díẹ̀ pé orí adé ọ̀hún náà ti gbé lọ sí ilé ìwòsàn níbi títí gba ìtọ́jú lọ́wọ́ látàrí rédèrèdè àti rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tí wọ́n ti forí adé ọ̀hún tí wọ́n ti fojú rẹ̀ rí ní inú igbó. Bẹ́ẹ̀ náà wà ní tó jẹ́ alukoro níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Èjìrẹ́ Adétòun, ó fi ìdí ìròyìn náà múlẹ̀ wípé orí adé ti gba ìtúsílẹ̀ kúrò lákàtà àwọn ajínigbé náà. Àwọn ọ̀dọ́langba kan lèyí tán dáná sun arákùnrin kan lẹ́ni tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó pa ọmọdé kan, ó sì tún yọ ojú rẹ̀ fún ètùtù ọlà ní ìpínlẹ̀ Nasarawa. Yorùbá ní kò síbi tí wọ́n ti ń gbé dáná alẹ́ o, ọbẹ̀ ní máa ń dùn jura wọn lọ. Èyí ló wáyé ní ìpínlẹ̀ Nasarawa pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé wípé arákùnrin tó porúkọ rẹ̀ ní Samaila Zaria ló ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra báyìí látàrí ìdájọ́ ọwọ́ ẹ̀táwọn ọ̀dọ́ langbánú ìlú tán ṣe lórí arákùnrin ọ̀hún, lẹ́ni tí wọ́n ní wọ́n lù bí kúkú bí yíyè kó tó di wípé wọ́n padà sọ iná sí arákùnrin náà lára. Ǹjẹ́ kí ni ẹ̀sùn rẹ̀ tí wọ́n fi ṣe ikú pa arákùnrin ọ̀hún? Òun náà lẹ̀sùn tó fi kàn wípé ó ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa ọmọdékùnrin kan ní agbègbè tó pè ní Sohon Kasuwa, agbègbè Kẹfì, ní ọjọ́ karùn-ún inú oṣù kejì ọdún tí a wà nínú rẹ̀ yìí, lẹ́ni tí wọ́n sọ nígbà wípé lẹ́yìn tó ṣekú pa ọmọdékùnrin ọ̀hún tán ló tún yọ ojú rẹ̀ méjèèjì nínú ìtàn ní ìgbàgbọ́ wà wípé ó ṣeé ṣe kó fẹ́ fi ṣe ètùtù ọlà inú oògùn owó ní ìpínlẹ̀ Nasarawa. Níṣẹ́ ni àwọn ọ̀dọ́ langba náà ni wọ́n bẹ̀rẹ̀ sí nílùú arákùnrin náà kó tó di wípé wọ́n padà sọ iná sí i. Wọ́n ti sọ iná sí arákùnrin ọ̀hún káwọn ẹ̀ṣọ́ aláàbò tó dé sí agbègbè náà, nínú ètò kálukú sì bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ nígbà tá a di páwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún dé. Àmọ́ o, aṣọ ògbọ́mọyẹ mọ́ ọmọ yẹn padà rìn owó ọjà mọ́ ẹ̀ńtọ́ pè ní Samaila Zaria lọ́wọ́, ẹni tó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Gómìnà ìpínlẹ̀ Kaduna ti gba àlejò àwọn olùjọ́sìn tán jàjàbọ́ kúrò lákàtà àwọn agbébọn ní ìpínlẹ̀ ọ̀hún. Gómìnà ní ìpínlẹ̀ Kaduna, Uba Sani, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ gbàlejò àwọn olùjọ́sìn èyí tí wọ́n ní wọ́n jí gbé láti bí ọ̀sẹ̀ 2 ní ilé ìjọsìn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní Kurmin Wali tí ń ṣe ìjọba ìbílẹ̀ Kajuru ní ìpínlẹ̀ Kaduna. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ń tẹ̀ wá lọ́wọ́, níṣẹ́ ni gómìnà ọ̀hún sọ dímọ̀ wípé àwọn olùjọ́sìn ètò nǹkan wọn kò dín ní 183 ó ní wọ́n jí gbé nílé ìjọsìn ọ̀hún, nínú ètí wọ́n ní 11 ló jàjàbọ́ kúrò lákàtà àwọn ènìyàn náà kan tó di pé wọ́n kó wọn dé inú igbó tí wọ́n ń lọ. Ní báyìí o, àwọn 172 ni wọ́n ti padà wá sílé láyọ̀ àti àlàáfíà, èyí tí gómìnà ọ̀hún sì gbàlejò wọn káàbọ̀ padà sínú ìlú. Níṣẹ́ ni gómìnà Uba Sani ló wá lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́gọ̀ọ́ ẹnu lórí ipa tó kó láti rí dájú pé àwọn ènìyàn náà padà wá sílé láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lórí ètò ààbò, Nuhu Ribadu, lòun náà ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà lórí ọ̀rọ̀ náà. Níṣe ni Uba Sani wá sọ dímọ̀ wípé àwọn ti gbé ìgbésẹ̀ lórí bí ètò ààbò tó péye yóò ṣe wà lórí ẹ̀mí àti dúkìá wọn olùgbé ìpínlẹ̀ Kaduna nínú ètìrú ìṣẹ̀lẹ̀ láabi náà ò tún ní padà wá sí ààyè mọ́. Ọlọ́run bá tí ní wò fún wa ní fọ́nrán rẹ̀ ètí ń ṣe àlàyé ẹ̀kúnrẹ́rẹ́ lórí ìròyìn ọ̀hún.
Káàbọ̀ padà, à ń sún sí ọwọ́ iwájú báyìí o. Àwọn ò gbé ìgbésẹ̀ láti dáwọ́ lílo ìmọ̀ ẹ̀rọ fún èsì ìdìbò dúró, níṣẹ́ là ń jíròrò lórí bí ìtẹ̀síwájú rere yóò ṣe tún bá ètò ọ̀hún. Godswill Akpabio ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lẹ́yìn tán fi ẹ̀sùn kan Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà pé wọ́n ń dọwọ́ bo òótọ́ ọ̀rọ̀ mọ́lẹ̀. Ẹni tó jẹ́ Senate President ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà làbújá, eyín Godswill Akpabio, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n ń ṣe ìpàdé Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórí ẹ̀sùn táwọn ọmọlédè Nàìjíríà fi kàn wọ́n wípé níṣe ni wọ́n ti ń dọwọ́ bo òótọ́ ọ̀rọ̀ mọ́lẹ̀, láti ti fẹ́ gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí láti rí i dájú wípé wọn ò lo ohun tí wọ́n ń pè ní electronic transmission of election result mọ́, ìyún ìmọ̀ ẹ̀rọ tí ó máa ṣe àtúpalẹ̀ bí èsì ìdìbò bí ó ṣe jẹ́. Níṣe ni Akpabio wá tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ wípé kò rí bẹ́ẹ̀ o, níṣe làwọn ti gbé àwọn ìgbìmọ̀ kan dìde láti jíròrò lórí bí ìtẹ̀síwájú tó péye yóò ṣe bá ètò ọ̀hún, kò sì tún wá ní bójúmu káwọn tún máa padà sẹ́yìn nínú ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Fún ìdí èyí, àhesọ ọ̀rọ̀ ni o àti irọ́ tó jìnnà sóòótọ́ wípé àwọn dọwọ́ bo irú nǹkan náà mọ́lẹ̀. Ọlọ́wọ́ bọ́tìnì wò fún wa ní fọ́nrán rẹ̀ tí ó ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ Godswill Akpabio.
Representatives. But the social media already is awash with the fact that the Senate has rejected electronic transmission. That is not true. That is not true. Electronic transmission had always been in our act. And what we did was to return the electronic transmission, which had been in our act and which was used in 2022. So please, please do not allow people to confuse you. If you are in doubt, we will make up our final votes and proceedings available to you if you apply and you are entitled, so that you will see this Senate under my watch has not rejected electronic transmission of results. It's in my interest as a participant in the next election for such to be done. So please don't go with the crowd.
Ẹ tún káàbọ̀ padà, ó di ọwọ́ iwájú báyìí. Eléyìí náà láti fi ṣẹnu wa ní dédé síbi fún ti àkókò yìí o. Bello Turji ti sọra rẹ̀ di òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ asọ̀rọ̀ mátàsé o. Odidi ìlú kan ló ti di ahoro báyìí látàrí ìkọlù gbogbo ìgbà Bello Turji ní ìpínlẹ̀ Sokoto. Àwọn olùgbé agbègbè tó pè ní Magaru ní ìjọba ìbílẹ̀ Sabon Birni ti ṣe ìpínlẹ̀ Sokoto náà ti kó gangara wọn báyìí, tó ń kúlùkù sì ti padà kúrò ní inú ìlú ọ̀hún, èyí tí wọ́n fi gbogbo ohun ọ̀gbìn wọn kalẹ̀ sínú ìlú náà. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀ tó fa bọ́ ṣe fi ilé kalẹ̀ yìí? Òun náà lọ̀rọ̀ tó ń jà rìnnà lórí èyí tí Bello Turji, ògbólógbò agbésùmọ̀mí tó ń domi àlàáfíà ìpínlẹ̀ Sokoto àtàwọn ìpínlẹ̀ tó wà ní àyíká rẹ̀ láàmú, lórí èyí tó ti sọ ṣáájú wípé òun fẹ́ gbalẹ̀ gboko, tó ń sì fẹ́ sọ̀rọ̀ òun di ìjọba ní ìpínlẹ̀ Sokoto. Ó sì sọ nímọ̀ wípé àwọn ìlú kọ̀ọ̀kan ní ìjọba ìbílẹ̀ Sabon Birni náà gbọ́dọ̀ palẹ̀ ẹrú wọn mọ́ ká kúrò nínú ìlú tí wọ́n bá fẹ́ fi ẹ̀mí ara wọn ṣòfò. Láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn tí Bello Turji ti sọ̀rọ̀ yìí, ó ní nǹkan ti fararọ láwọn ìlú tó ń bẹ ní abẹ́ ìjọba ìbílẹ̀ Sabon Birni, tó ń kálukú sì ti kó gángara rẹ̀ tí wọ́n ti fi ìlú sílẹ̀ báyìí. Èyí tó tún wá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó ní ti ìlú Magaru ní ìjọba ìbílẹ̀ náà, tó kálukú ti fi tilé tọ̀nà àti ohun ọ̀gbìn wọn tí wọ́n ti fi kalẹ̀. Ìbéèrè táwa ń bira wa léèrè ni wípé ìgbà wo la fẹ́ ṣe léyìí dà lórílẹ̀‐èdè Nàìjíríà sí Bello Turji? Ó lágbára ju ìjọba wa lọ ni, àbí ìjọba ni tí wọ́n ń gbà nínú ọ̀rọ̀ yìí tí wọ́n fi gbé ìgbésẹ̀ tó tọ́ lórí ọ̀rọ̀ Bello Turji? Ó ní ìbéèrè táwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń bi ara wa léèrè. Kélédùmarè kó bá wa dẹ́kun ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, kó sì ṣẹ́gun fún wa ní tilé toko. Ọlọ́ọ̀bá tí mo wò fún wa ní fọ́nrán rẹ̀ tí fi ṣẹnu mi dédé síbí báwa kí ó ní ẹgbẹ́ ẹ ṣe o, ọlọ́bẹ̀ ṣẹ́ ẹ̀ń tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú. Eré àtayọ̀ láti fi jọ máa pàdé ní kòpẹ́kòpẹ́ láṣẹ lọ́wọ́ Elédùmarè. Mórí iná fún ti àkókò yìí.
Allahu akbar, Allahu akbar. Jama'a, kuna dai ci gaba da gani. Nan kuma shi a gidan sarkin makera na Magaro. Kuna gani? Wanda Allah ya mai rasuwa, kuma waɗannan bandits su sun kashe shi. Kuna ganin gidan ne ko? Kuna gani? Nan shi a gidan sarkin makera na Magaro gaba ɗaya da ma 'yan ƙauyukan ta gaba ɗaya. Kuna gani? Kuma waɗannan mutane su sun kasan ajali ne. Ubangiji Allah ka shi kai ne da rahama. Kuna gani ko? Kuna gani? In zan kwana dare nan ne ga ina yawo cikin gari, gashi Ba zan taɓa ganin kowa ba cikin gari, gashi da sunan wai wannan annan yana zama. Na gani, kuna ganin gidan ku? Ku duba ga karan da sun ka hito cikin gidan. Nan kuma wannan santa da kuke gani.
ALF Yorùbá TV.